Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ tún ti rí ìkan àbí méjì dìmú nínú tí dókítà wa sọ lónìí. Tó wá rí bẹ́ẹ̀, ọjọ́ ajé tún ní kí ẹ darapọ̀ mọ́ bí ètò ṣe mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́yín. Ní báyìí, abala tó kù náà ni abala àwọn òṣèré tí a ti mọ̀ ń gbé oríṣiríṣi àwọn òṣèré wá, tí a sì mọ̀ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò wọn títí débi dé ibi tí wọ́n bá dé lọ́wọ́ lónìí náà. Gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti wà nílé agbára pẹ̀lú àlejò wa mìíràn. Méjì nínú ẹyọ kan ni wọ́n, táwọn olóyìnbó ń pè ní two in one, nítorí gbajúgbajà àpèdè ni wọ́n, eléyìí tí a mọ̀ sí presenter, àwọn TV presenter. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún jẹ́ òṣèré orí ìtàgé. Orúkọ wọn ni ọmọbabìnrin Adérọlákẹ́ Mercy Akínlọ́sọ́tù. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa. Ẹja ńlá làwọn wá gbé lónìí.
Bẹ́ẹ̀ni, two in one nígbà tí wọ́n two in one pèdèpèdè àti
Ó jẹ́ kó sọ fún àwọn aráalé pé ojú tí wọ́n mọ̀ ni.
Bẹ́ẹ̀ni, ojú tí wọ́n mọ̀ ni. Nígbà tí wọ́n ti fara hàn báyìí, bóyá ọkà ẹ bá kí àwọn aráalé kan lè kan lè mọ̀.
Màmá ni màmá. Ẹ bá kí àwọn aráalé.
Wọ́n ní kulé báyìí là ń kára lé o, ẹ̀rẹ̀ wá báyìí là ń kérò ọ̀nà. Ọpẹ́ ní fọlọ́dùmarè ọba tó dá wa sáyé. Èmi a máa sọ wípé olúwa mi adúró jìgàn abẹ̀rẹ̀ jìgàn jìgàn lójú ogun, àbàtì àlàpà, ọba tó ń paṣẹ bíi tíyetíye. Èpínrín báyìí ní bàbá aṣọ, àlárì ní bàbá ẹ̀wù, gbàràǹdà ẹkùn bí ò bá wá jọjú ẹni kólóńgì ní wá dá tiẹ̀ káwá wòran. Èyí náà ti mọ̀ wípé èmi ọmọ yín náà ni o, ọmọbabìnrin Adérọlákẹ́ Mercy ẹ̀yọ́ Akínlọ́sọ́tù. Ẹ̀kúlé ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí láàárọ̀ yìí, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí.
Ó dà, ẹ̀yin aráalé, ohun ọmọbabìnrin Adérọlákẹ́ Mercy Akínlọ́sọ́tù òun náà ni ẹ ti gbọ́. Ẹ ti rí i pé àparọ́ torí pèdèpèdè apá ibi tán ti wọlé, apá pèdèpèdè nu. Àwọn nígbà tá a bá bẹ̀rẹ̀, á tún gbé wọn lápá ti eré orí ìtàgé, ibi tí a fẹ́ wọ̀ gangan nu. Àlejò wa, lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí ti aṣọ àti ohun tí ẹ fi gbé wọlé, òun náà ni pèdèpèdè. Ẹ wá jẹ́ kí á bẹ̀rẹ̀ láti apá bí òṣèré orí ìtàgé ní. Báwo ni ẹ tún ṣe mú pèdèpèdè mọ́? Ṣé méjèèjì ẹ jọ bẹ̀rẹ̀ méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà ni, àbí nígbà tẹ́ ẹ̀ ń bá kan lọ ẹ wá tún yà sí kejì?
Ẹ ṣeun. Ṣe rí àwọn ẹ̀yin olóyìnbó náà lè máa ń sọ wípé abínibí wọn ló yàtọ̀ sí
ability.
Ṣé wá rí ihun tí Ọlọ́run ọba mi òkè bá sì ti fún yàn, kò ṣeé pamọ́ra. Lótìtọ́ àti lódodo, ìṣòro orí ìtàgé ni mo fi bẹ̀rẹ̀. Mo ti bẹ̀rẹ̀ orí ìtàgé láti kékeré, láti ìgbà tí mo ti wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo dàgbà, tí mo wọnú eré orí ìtàgé lọ dáadáa, mo rí wípé èdè yìí ó máa ń wá sí mi lọ́kàn gbogbo gbà pé ẹ̀yin náà, ọ̀rọ̀ Ọlọ́run fún yín lọ́rọ̀, ẹ máa sọ.
Ó dàbí nǹkan tó rọ̀ yín lọ́rùn.
Ó sọ̀rọ̀ mi lọ́rùn gan. Mo ṣáà bẹ̀rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú Radio Nigeria. Mo ṣáà ń sọ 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 débi wípé Ọlọ́run fi gbà fún mi tí mo fi di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí tẹlifíṣọ̀n. Eré orí ìtàgé mo ti bẹ̀rẹ̀ kó tó di pé mo gbé sọ̀rọ̀sọ̀rọ̀ wọlé.
Ẹgbẹ́ wọlé.
Bẹ́ẹ̀ la fi wá ń ṣe méjèèjì papọ̀.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ ṣeun, ìyá wa. Ó ti wá tó bí ọdún mélòó tẹ́ ti ń ṣe pèdèpèdè, àti ó ti tó ọdún mélòó tẹ́ ti ń ṣe eré orí ìtàgé? Mo mọ̀ pé sọ pé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé eléyìí téèyàn ṣe ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ó yàtọ̀ sígbà téèyàn bá mú ní gbòógì. Àkókò gan lẹ lè sọ pé àkókò báyìí ni mo bẹ̀rẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe ibi iṣẹ́?
Tí a bá ní kí tí n bá ní kí n wò ó, kí n má fi gbá kan bọ̀ kan nínú, 1993 ni mo darapọ̀ mọ́ eré orí ìtàgé, tí mo wá di wípé mo wá mú ní òkúnkúndùn. 1993 ní nǹkan ló fà á tí mo fi wò pé eré iṣẹ́ tí mò ń ṣe díẹ̀díẹ̀. Nígbà tí mo tún wà níléèwé girama, mo tún ṣe dáadáa. Ibẹ̀ ni mo ti wá ṣe gan dáadáa débi pé mo máa ń yọ́ kúrò nílé gan nígbà yẹn, bí káwọn èèyàn mi máa wá mi nílé, káwọn òbí mi máa wá mi, kí n ti dé láti school, kí n sá lọ sí rehearsal. Àwọn kan máa ń ṣeré orí ìtàgé lọ́dọ̀ wa ńgbà yẹn, tá máa ń kọrin, tá máa jó, wọ́n máa ń pè wọ́n lálárìnjó, torí ibi alárìnjó ni eré orí ìtàgé ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni.
Tó o bá ṣeré orí ìtàgé láyé àtijọ́, o gbúdọ̀ mọ̀ nípa alárìnjó, torí ibẹ̀ náà máa fi bẹ̀rẹ̀. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹsẹ̀ ijó yẹn, kọ́ gbogbo ibẹ̀. Ìgbà tí mo wá 1993 ṣá, Ni mo wọnú Eré orí ìtàgé pẹ̀lú ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́ náà, ìyẹn Abdulrasaq Adéwálé, tí gbogbo èèyàn mọ̀ sí Ṣòkòtí Alágbẹ̀dẹ Ọ̀run.
bẹ̀rẹ̀.
Iṣẹ́ pèdèpèdè ńkọ́? Ọdún wo lẹ bẹ̀rẹ̀?
Iṣẹ́ pèdèpèdè, kí n sọ wípé bíi 15 years báyìí.
Òun náà òun náà pẹ́.
Ọdún 15.
Ọdún 15.
Ọdún 15 tí mo lè sọ wípé mo ti dá dúró gẹ́gẹ́ bí pèdèpèdè tó gbó lẹ́nu, tí mo dẹ̀ ń dá programs ṣe, tí mi ò fọhùn lábẹ́ ènìyàn mọ́.
Òun náà
15 years.
Ọdún 15.
Ó pọ̀, A ṣe sàdánkátà fún
Ah, ó pọ̀, ó pọ̀. Ká tó sọ̀rọ̀ nípa dídádúró yín yẹn, ohun tí mo fẹ́ béèrè nísìnyí ni pé báwo ló ṣe rọrùn fún yín tó láti da iṣẹ́ méjèèjì yìí pọ̀?
Méjèèjì papọ̀.
Torí pé iṣẹ́ méjèèjì tá à ń sọ, ó jẹ́ iṣẹ́ tó máa ń gba àkókò.
Ó tiẹ̀ lé agbára púpọ̀.
Wọ́n lè dédé pè ẹ́ lóru pé ó yá, iṣẹ́ yá o. Báwo lẹ ṣe ń dà papọ̀, pàápàá jùlọ bẹ́ẹ̀ ṣe jẹ́ ìyáàfin tó ní àwọn ọmọ ẹ sì, bàbá náà sì wà ń bẹ, àbí?
Ṣé rí, mo máa ń sọ fún àwọn èèyàn tí bá ní àǹfààní láti wà nírú ìpéjọpọ̀ tá a wà láàárọ̀ yìí wípé gbogbo ohun tó bá ti mọ̀ ṣe, máa ṣe. Tọ́lọ́run bá fi rán ẹ, ṣe dáadáa. Tí Ọlọ́run bá wá fi rán ẹ, kò ní ní ẹ lára. Torí èmi mi kì í mọ̀ pé mò ń da méjèèjì papọ̀. Tí n bá wà ní location, tí n bá ní program láti ṣe, ikán òdì kan lọ́wọ́, màá ti ṣe schedule mi. Location tí mò ń lọ yìí o, bóyá màá kúrò lẹ́jọ́ Monday, mo dẹ̀ ní program every Thursday. Kò síbi tí mo wá lè lọ, mi ò ní rìn jìnnà. Tí Wednesday bá ti dé, màá ti máa súnmọ́ lé.
Súnmọ́ bí tẹ́ ẹ.
Màá ti máa súnmọ́ bí àrígbà mi tó jẹ́ wípé àti travel ni màá gbàdé studio, màá dẹ̀ ṣe program mi, màá dẹ̀ tún gbé báàgì láti bẹ̀, màá tún kọjú sí location.
Ẹ tún padà.
Location.
So ìkan ò dí kan lọ́wọ́ rárá, torí pé ṣé rí àwọn iṣẹ́ méjèèjì, wọ́n jọra.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fara pẹ́ra dáadáa, torí àfèdèsọ́nà jọ ní gbogbo wa. Gbogbo iṣẹ́ yìí, àfèdèsọ́nà ni, èdè ìkan náà ni. Ó jọra gan-an. Bó ṣe wá jọra yẹn, wọ́n yàtọ̀ síra o, wọ́n kàn jọra ni o. Fún ẹni tó bá lóye, á mọ̀ wípé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ó dá dúró, iṣẹ́ eré orí ìtàgé ó dá dúró.
Òun náà dá dúró.
Ṣùgbọ́n ó rọrùn fún ẹni tọ́lọ́run bá fi rán láti lè kó méjèèjì papọ̀. Ó rọrùn.
Ó dáa.
Ẹni tó lọ́n bá fi rán ká falà sí
Bẹ́ẹ̀ni. Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ béèrè lápá abẹ́, àmọ́ kó tó di pé mo béèrè, mo fẹ́ dá yín padà sẹ́yìn díẹ̀. Nígbà tí ẹni tẹ́ bá dé láti iléèwé, ẹ̀ mọ́ yọ kúrò, àti pé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ òun lẹ ti bẹ̀rẹ̀. Ṣe pé púpọ̀ náà àwọn òbí wa, kò sí eléyìí tí yóò faramọ́ kí ọmọ rẹ̀ tẹ̀lé alárìnjó, pàápàá jùlọ láyé àtijọ́. Ìyàwó ní àwọn òbí kọ sí nígbà tí tẹ́ bá lọ, tẹ́ bá padà dán ní "Ah, Mercy, mo lọ lọ," tẹ́ wá sọ fún wọn pé "Ah, mo lọ sọ́dọ̀ òbí báyìí ní
Mo lọ jó."
Ó lágbára.
Ìyàwó náà kọ sí.
Torí àwọn òbí mi ò faramọ́. Kí ló fà á ni wípé mo lẹ́bùn ká gbá table tennis, mo lẹ́bùn ká sáré, tí mò ń sáré dáadáa ní secondary school, tí mo dẹ̀ máa ń gba àwọn ẹ̀bùn, gbàmì ẹ̀yẹ, gba gbogbo ẹ̀. So bí ká gbá table tennis yẹn, ká sáré yẹn ni àwọn òbí mi fẹ́. Pàápàá jùlọ bàbá tó bí mi lọ́mọ, ó fẹ́ràn table tennis gan. Tó bá travel by, ara bat, ara gbogbo ẹ̀, torí mò ń gbá fún Ondo State ńgbà yẹn, ó like ẹ̀ ju iṣẹ́ eré òṣèré.
orí ìtàgé lọ.
Ṣùgbọ́n eré orí ìtàgé, kí ló mú mi fẹ́ràn ẹ̀ púpọ̀ bí kò ṣe wípé alárìnjó, torí mo fẹ́ràn ijó ìbílẹ̀. Mo like gbogbo nǹkan tó bá ti ń pè ní culture. Mo fẹ́ràn anything culture. Eré orí ìtàgé ni o, kájíjó ìbílẹ̀ ni o. Irú ọmọ Oǹdó lèmi báyìí, nípa ijó Òbítún. Ah, ah. Ó tẹ̀ jẹ́ wípé ilé mi ni Òbítún ti bẹ̀rẹ̀.
Mo ti sọ pé mo máa mú apá abẹ̀yẹn wá, torí mo ti gbọ́ rí níbì kan pé ẹ máa ń jó, bẹ́ẹ̀ sì mo bá ṣe ń jó dáadáa, ṣùgbọ́n ẹ sì dáhùn ìbéèrè Olúṣọlá.
Mo fẹ́ràn ijó gan. So torí pé ijó wà lára eré orí ìtàgé, ìyẹn ló wá mú mi fẹ́ràn ẹ̀. Tí bá ti wá lọ, tí n bá ti dé, mo máa ń parọ́ fún daddy mi gbà yẹn pé mo lọ sọ́dọ̀ grandma mi, ìyẹn ìyá mọ́ mi, torí ìdílé wọn, iṣẹ́ ijó ìníṣẹ́ wọn. Bí ká ṣòbìtún, kí sọ pé ibẹ̀ lòbìtún ti bẹ̀rẹ̀ nílùú Oǹdó.
Ẹ ṣeun àlejò wa. Fún àwọn tí ò kì í ṣe ọmọ Oǹdó, ẹ bá wa sọ ohun tí Obìtún jẹ́ fún wọn.
Òbítún jẹ́, ó jẹ́ kí n sọ wípé ijó ni n tí a máa ń rí lákòókò ìgbéyàwó, torí ẹlòmíì ò mọ̀ túmọ̀ Òbítún, ẹlòmíì ò sì mọ̀ ibi tá a ti ń rí. Ayé tí wàá di ìdàkejì nísìnyí, débi wípé níbi tí wọ́n bá ti ń ṣe bẹ́rẹ̀ àgbà míì, wọ́n láwọn ń ṣe kinní kan, àwọn ń ṣe sin, àwọn ń ṣe èyí tó máa ń ṣe Wọ́n máa ń ṣe bíi service of songs, wọ́n á wá fàyè lẹ̀ fáwọn olóbìtún. Wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ òkè ń bá wọn ròde ìbànújẹ́ ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ibi a bá ti ń yayọ̀ láti ń robìtún. Òbìtún jẹ́ ijó tí a máa ń jó nílùú Ondo town.
Bí ká ní ijó ayọ̀.
Ijó ayọ̀, bóyá bí ìgbéyàwó.
Inú ìgbéyàwó kan láti yọ òbìtún jáde.
Ẹ ṣeun.
Òbìtún ti jáde wá.
Ẹ ṣeun àlejò wa. Látìgbà tí ẹ ti wá ń ṣe iṣẹ́ méjèèjì yìí papọ̀, kí ni àwọn nǹkan tí ẹ ti là kọjá bí ìṣòro, èyí tí ẹ lè wò pé bóyá kẹ́ ẹ fi àpẹẹrẹ ẹyọ kan kẹ́ fi tì lẹ́yìn pé lè gan báyìí nígbà tó ṣẹlẹ̀, mo ti rò pé ó ṣeé ṣe pé kí n má ṣiṣẹ́ yìí gan mọ́?
Torí ọ̀pọ̀ àwọn òṣèré láti gbé wá tó jẹ́ pé kálukú wọn náà ní ó ní agbára, pàápàá jùlọ ní eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú oríṣiríṣi ìlàkọjá.
Ṣe rí eré orí ìtàgé, ìdojúkọ pọ̀, ó pọ̀, ṣùgbọ́n téèyàn bá láforítì, á débi tó ń lọ. Ó wá lè jìnnà. Ẹrẹ́ lomi àti máa ṣe eré orí ìtàgé for 30, 35 years, kò tí ì ní fame, kò tí ì lórúkọ.
Kò lókìkí.
Àwọn ìdojúkọ gangan tó jẹ́ ìpèníjà fún àwọn eléré orí ìtàgé nìyẹn. Àti wá ní òkìkí yìí kẹ̀, ọ̀nà bíi méjì mẹ́ta ló pín sí. Àwọn kan wà, wọ́n believe pé wọ́n nígbàgbọ́ wípé ká fara ṣe yà, bóyá ká ṣe sùn tí lágbájá, ká sùn tí làkàṣègbè. Àwọn kan wà tó jẹ́ wípé pẹ̀lú oore ọ̀fẹ́ pé àwọn léèyàn, tán bá béèrè nípa tèmi báyìí, mo lè sọ wípé torí pé mo léèyàn ni mo fi wà relevant, mo fi jẹ́ ẹni tí wọ́n mọ̀ nínú eré orí ìtàgé. Torí púpọ̀ nínú àwọn eré orí ìtàgé, àwọn mú sinimá àgbéléwò tí mo ti ṣe jáde, àwọn èèyàn mi, àwọn ẹbí mi ló rọ̀gbà yí mi ká, náà gbé mi dìde.
Tó tì yín lẹ́yìn.
Ìpè à nítorí kúkú yàn láàyò rẹ̀ àti kékeré àti yányán, kò sí ohun tá a fẹ́ ṣe sí i tá a bá a ṣáà nípa ẹ̀ ṣáà fi ilẹ̀ ìjọ máa bá tiẹ̀ gbà kọ́kọ́. Mo sá kúrò nílé pápátá pátápátá kí tó mọ́rí yẹn, mo sá lọ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ẹ̀ padà yọrí sáyọ̀. Ṣé wá rí ìdojúkọ tó wá jẹ́ palambarì ni pé kéèyàn gbìyànjú. Irú èmi báyìí, kí n sọ wípé ọlá àwọn èèyàn mi, àwọn aṣọ tí mo fi ń bora nídìí iṣẹ́ yìí, ká wá ṣàwọ onírú owó oníyọ̀ papọ̀, àtọwọ́ ojú eégún, àtọwọ́ ojú orò, ká wá ṣa gbogbo ẹ̀, ká fi ṣe sinimá àgbéléwò, ká wá ṣe òkè ó a ṣe sinimá yìí ní 400,000, kí àwọn amúdọ́jà wọ́n máa sọ fún wa pé àwọn máa rà ní 250, àwọn máa rà ní 200.
Báwo lèèyàn ṣe fẹ́ jèrè?
Níbo ni kò ti rí ìtókù?
Ẹni tí ò bá léèyàn, tí ò rẹ́ni tí ó já bọ́lé lọ́rùn, ṣé mo pọ́n tó máa jábọ́ lẹ́lẹ́ni àti dídé àwa ni Pẹ̀lú nǹkan tó wá jẹ́ kí gbogbo ẹ̀ súnyàn.
Á di wàhálà.
Ṣùgbọ́n èmi mọ̀ wípé téèyàn bá láforítì nídìí iṣẹ́ yìí, á débi tó ń lọ.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Ṣe rí, ó ní àwọn ìbéèrè kan tí mo ti fẹ́ béèrè lápá bí ti ìdojúkọ òun ni pé ní abala ti eré ìdárayá yìí, eré orí ìtàgé, ẹnu mi àgọ́, ó ní pé ẹni tí ò bá lẹ́nì kankan, gẹ́gẹ́ bí n tẹ́ sọ pé àwọn èèyàn tó rọ̀gbà yín ká ó jẹ́ àwọn tí ó jẹ́ èèyàn yín, ká wá gbà pé ẹni tí ò léèyàn tí ó sì wò pé à bóyá ibi tí àwọn ẹgbẹ́ rẹ̀ ń gbà láti fi dókè, òun ò fẹ́ gbabẹ̀, ǹjẹ́ ó rọrùn fún ẹni bẹ́ẹ̀ láti tètè dìde ní ìdí iṣẹ́ yìí ju àwọn tí wọ́n bá wò pé ó da ìlé yẹn o, àmọ́ jẹ́ ń gbà báyìí, táwọn wá gba ọ̀nà míì, tó ń wá wò pé àjẹ́ ń dó ti Ọlọ́run, gẹ́gẹ́ bí n tẹ́ sọ pé tó bá láfaradà, tí ó sì lẹ́nì kankan, tí ò fẹ́ gbọ̀nà táwọn èèyàn gbà, ǹjẹ́ ó tètè ó rọrùn fún èèyàn láti tètè dìde?
Ó ṣeé ṣe, torí wọ́n ní àṣeyọ̀wò lọ́ba àmì òkè. Nígbà míì èèyàn á máa wò ó pé bó lọ́lọ́run bá mi ó ṣiṣẹ́, á dẹ̀ ṣe é pẹ̀lú ìyàlẹ́nu. Ó lè wò ó pé n tí lágbájá ń ṣe rèé, tàmọ̀dò ń ṣe rèé, ṣùgbọ́n ìwọ ti bọ́kàn ẹ̀dá mọ̀jẹ̀mú pé mo dúró ti Olúwa, pé mi ì ní ṣe léyìí, Ọlọ́run á dẹ̀ ṣe. Ó wà lè pẹ́ díẹ̀, ṣùgbọ́n bó pẹ́ bóyá àkólòlò àpè bàbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa. Nípa ti eré orí ìtàgé àti eré àgbéléwò tàbí sinimá, ó ti tó bí mélòó tí ẹ ti ṣe jáde síta pé káwọn èèyàn Látọwọ́ ara yín.
Látọwọ́ ara yín?
Látọwọ́ ara tèmi gangan, ah, á dárúkọ díẹ̀ mbẹ́. Bàbá ń sọ̀rọ̀ èyí tí ó tọwọ́ mi jáde, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti Ìyàwó Ọba. Ìyàwó Ọba, ta nìyá mi? Ó pọ̀ díẹ̀ o. Ọmọ Orí Ìtẹ́, Ọ̀já Àbíyè, Seven Stone, Ọ̀já Àbíyè, Ọ̀jẹ̀ Aṣọ Àrẹ̀mọ, Àwẹ̀ní Ẹlẹ́ṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó pọ̀, ó pọ̀ ní bí àlejò wa gbé òtí ẹ̀
rántí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó dá ẹ.
Irú òkò méje yẹn báyìí ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ́nà ni.
Torí mo tiẹ̀ mo fẹ́ ẹja kọ́ di àárín òkò méje ẹja dì mú ẹ yára lé. Ẹ jẹ́ kí a sáré wò díẹ̀ nínú ìyàwó ọba. Ẹni pé wọ́n pọ̀ tí wọ́n dárúkọ.
Part one and two níyàwó ọba yẹn.
Wọ́n ní part one and two ní, àmọ́ àní lè mú gbogbo ẹ̀ wá, ká kàn rí kékeré nínú ẹ̀ náà ni à ń padà bọ̀.
Ǹlẹ́ o, obìnrin mi yóò dáa fún ọ, ojú ò ní tì ọ́ lẹ́ẹ̀dí ọ̀dà bí.
Ó dáa bàbá, ẹ máa rọra.
Mo mọ̀ rí ọ.
Bàbá olóyè, ẹ̀yin mo wá rí o.
Ṣé kò sí o?
Ẹjọ́ kábíyèsí mo sì wá fi sùn yín.
Ọba?
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun bàbá, ẹ bá ń wí fún kábíyèsí, ẹni ó yọ̀ǹda ọmọ mi fún mi, kó fi ọmọ mi kalẹ̀ fún mi kábíyèsí.
Ẹni ìtàn?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ rẹ ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi ni mo wá ń gbọ́rọ̀ rẹ báyìí.
Bàbá, ṣé dandan la fi ń ṣàná ọba ni? Mo ní ìfọmọfọba. Ẹ bá ń wí fọba, ẹni ó yọ̀ǹda ọmọ mi fún mi, n ò fọmọ fọba.
Má bínú. Ẹ̀yin wo, àwọn nǹkan kan ń bẹ tí wọ́n ọmọ tí ò yé ọ. Ọmọ ṣe o. Ọmọ pé ọ̀dàná ọba nu, ọ̀dàná ọba nu. Níbi tí ọba bá ti fẹ́ mọ ẹni téèyàn bá dàná rẹ̀, bí ìlú bí ọba bá ń sọ̀rọ̀ nílùú tó ń tọ̀ náà bá ń sọ̀rọ̀, ọba ní ń sọ̀rọ̀, ọba méjì ní ń sọ̀rọ̀ òun.
Bóyá lẹ mọ̀ bàbá pé ilé ọlá ni mo ti jáde, ilé ọlá ló ti bí mi. Èmi ò rógún ológun fọkànbalẹ̀ o, èyí tí mo ní ó ti tó mi.
N tá à ń sọ náà nu, má fi yùn kọ́rọ̀ mọ́. Sórí ọlá ni ọ̀dọ̀ tiẹ̀, ọlá lọ́dọ̀ ti kábíyèsí náà. Irú ọmọ rẹ tó bá bímọ fún kábíyèsí, tó bá tún gorípò, tó bá tún dádé, sọ́ọ̀mọ̀ wípé ọlá ranra wọn lọ́nu, ọmọ dádé, ọmọ dọba, ìwọ náà ilé ọlá ni. Yẹn bá ti ń kì nílé ọlá ni wọ́n mọ̀ kì wọ́n náà nílé ọlá ni. Ọlá ti wá ti fògbókògbónú. Má bínú, à yanjú ẹ, wọ́n bọ̀ bá sọ̀rọ̀. Ntọ́ bá jẹ́ tọ́ tí ọba fún ọ yóò fún ọ.
Ẹ̀tọ́ kí ni bàbá? Àbí kí lẹ pè yìí? Èmi ò lẹ́tọ̀ọ́ kankan tí mo fẹ́ gbà lọ́wọ́ ọba. Mi ò lẹ́tọ̀ọ́ kan tó ní mi ò fọmọ fún. Kí kábíyèsí yọ̀ǹda ọmọ mi ni o. Bí bẹ́ẹ̀ kọ́, gbàdọ̀gbàdọ̀ gbowó àgbàdo lọ́wọ́ kábíyèsí. Bẹ́ẹ̀ ni mo wí fún yín bàbá, ẹ bá ń wí fún o.
Ké o sì náwó sí mi, ọ̀ náwó sí mi, ọ mọ̀ pé ọwọ́ tọ̀ náà ọ̀rẹ́ àgbà ni wọ́n pè ní. Àyànga ẹ̀ àbí rúkẹ́ àti àárẹ̀ ẹ̀yìn ẹ̀yẹ́. Àgbàdo wo bọ́bá ni wọ́n gbé ọ jù sátìmọ́lé eérú lọ́ọ́ mọ̀ jẹ́ mbẹ̀, èmi kan náà mọ̀ sọ bẹ́ẹ̀. Tọ́ bá sì ti wí wọ́n fọwọ́ sí ni. Nígbà tí ọba ẹbí bèjì inú rí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ yóò tún fi dòwú lé òkú ìgbé ọba ṣe tí mo ṣe jẹ́. Ó ti di ìyàwó ọba, ó ti dọ̀mí lọ́ọ̀dì ọba eyín yẹ̀yẹ́ ìbejì ní ọkọ̀ bí ọkùnrin méjì wọ́n rí wọ́n ṣe rí tẹ́tí wọ́n náà rí.
Ajéwùmí.
Olórí.
Ajéwùmí, ẹ̀rín rẹ̀ pa mí o. Kí ló dé ná? Àwọn tí ń ṣe wọn padà lẹ́yìn rẹ̀ o. Kí ló dé tá à ń sunkún rẹ̀ tó sunkún ààrẹ látijọ́ yìí? O ẹ̀ṣẹ̀ wàá mọ̀ lọ́rọ̀, ẹ̀ṣẹ̀ wàá ń bọ̀ ń sìn.
Olórí.
Tí n bá fẹ́ ṣe é dá, ó yẹ kí n sọ fún ọ pé kò sí nǹkan kan tí mo lè ṣe sí ni. Nígbà tí ìyá wa tún padà jí ọ, ìwọ ló rojọ́ fún mi mọ́gánmọ́gán níjọ́ náà títí mo pàdé rẹ lọ́nà pé ìyà ń jí ọ o, wàhálà ń ṣẹlẹ̀, mo sì ní kọ́ ọ wá torí ibi tèmi rẹ ti jọ ń bọ̀ ni, torí mo mọ̀ wípé àjọ jẹ́ ń bì kan. Ìyà ò sì gbọ́dọ̀ máa jẹ ọmọ awo lójú èèyàn, lójú awo ẹgbẹ́ ẹ̀. Mo wá ní kó o wá kó o yọjú sí mi pé àárí ọ̀nà àbáyọ. Ó kọ́ ò yọjú látìgbà náà, ó ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ ní ìsìn.
Olórí.
Tí n bá fẹ́ ṣe dá, ó yẹ kí n sọ pé kò sí nǹkan kan tí mo lè ṣe ni o.
Olórí, èyí àwa wí, èyí tí ń bẹ́lẹ̀ ju ìta wí tẹ́lẹ̀ lọ.
Kò sí ń tọ́kàn mi o, tọmọ sọ fún ọ.
Ṣe kábíyèsí kan ló mọ̀ lóhun ó fẹ́ mi lọ́mọ.
Ní fífún.
Kódà ó ti jí ọmọ gbé sáàfin gan ní ìsìn.
Kí wàá ní tó burú náà, ìwọ náà dànù ọba nù.
Olórí yìí ṣàna ọba o, yìí fọmọ fún o, yìí fọmọ fún. Ẹ ṣàánú mi ni, ẹ sì gbà mí. Ẹ dákun torí Ọlọ́run, olórí, ẹ ṣàánú mi.
Ìgbà yìí láàárọ̀ rẹ̀.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Tí n bá fẹ́ ṣe é dá, ó yẹ kí n sọ pé kò sí nǹkan kan tí mo lè ṣe, kó wájú mi kọ́ ọmọ lọ ni.
Ẹ dákun.
Torí èmi ò mọ kéèyàn máa sun, kéèyàn máa ṣàánú èèyàn, kí máa ṣàánú rẹ, kí wọ́n máa ṣàánú ara rẹ.
Ẹ dákun, ẹ rà ń kalẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ rà ń kalẹ̀.
Mo ro ti mo ro bá a ṣe jọ bẹ̀rẹ̀ ni, mo ro bí tá a ti ń bọ̀ ni. Ká ní kì í ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kí n ṣe nǹkan kan sọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n mo rò pé ibi tẹ́mi rẹ ti ń jọ ń bọ̀ òun kì í ṣe inú ayé ló yẹ kí ìyàwó ti jí ọ.
Bẹ́ẹ̀ni, ẹ dákun, ẹ dákun.
Ìlẹ̀kẹ̀ ọwọ́ rẹ̀ tiẹ̀ ni.
Tèmi ni olórí.
Ó ti dà, jókòó, bọ́lẹ̀kẹ̀ ń fún mi.
Ẹ ṣeun ìyàwó, kí n bọ́lẹ̀kẹ̀ wá.
Ìlẹ̀kẹ̀ yìí náà ní fi ṣiṣẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni, sórí ìlẹ̀kẹ̀ tó ń wò lọ́wọ́ mi, òun lèmi ó parí iṣẹ́ sí fún ọ. Ọwọ́ ara rẹ náà ló fi tún wọ ara rẹ ṣe, torí wọ́n ń báyàn wáṣẹ́ ni wọ́n ìbáyàn ṣe é. Sórí ìlẹ̀kẹ̀ yìí tí n bá ti wá parí iṣẹ́ sí tán, ọ mọ̀ bó ṣe fi sọ́wọ́ iná ló fi sọ́wọ́. Gbogbo ìgbà kí ìgbà tí ìjà bá wá jọ tàbí tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọ, ìlẹ̀kẹ̀ yìí ló mọ̀ bá sọ̀rọ̀. Gbogbo ohun tó bá ti wá fẹ́ kó ṣẹlẹ̀ pátá ni ó mọ̀ ṣẹlẹ̀. Torí bóni ó ti rí ọ̀la ìrí bẹ́ẹ̀. Ó tún lè ó lè wá bí njọ́ mi kò mọ̀ tún padà bá mi mọ́. Kì í ṣe ti kú o, mo tún lè rìnrìn àjò. Ṣùgbọ́n bó bá ti ní lọ́wọ́ báyìí, ìwọ náà mọ̀nà àbáyọ sọ̀rọ̀ ara rẹ̀. Wọ́n ní ìṣẹ́ ń ṣẹ́ wọn, ìyà ń jẹ wọ́n. Ó dífá fún àfòmọ́ tí í ṣe ọlọ́jà fún gbogbo igi nínú oko. Ọ̀rúnmìlà kò fi ọ́ sọ ọlọ́jà fún gbogbo ayé lónìí o. Ewé pín ló ní kí wọ́n pín retí ẹ wá wálé. Sáwéré pèpè ló ní kí wọ́n fún rere bẹ̀ ọ́ wò. Bígbín bá fẹnu balẹ̀ báyìí á pe fá. Àbò ní bu ọlọ́jà lójú tí fífi gbogbo tilé tọ̀nà rẹ̀ tọrọ. Ìwọ ọ̀lẹ̀kẹ́ mo pa láṣẹ fún ọ lónìí. Iṣẹ́ tá a bá rán kọ̀ ipa kọ̀ o. Gbogbo ibikíbi tí wọ́n bá ti rán ọ ni kó máa lọ. Gbogbo iṣẹ́ tí wọ́n bá ti rán ọ ni kó máa jẹ́. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Pé àṣẹ ń tẹ̀dùmọ̀ rẹ̀ tí bọ́wọ́ padà bá wọn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìyá wa, ìyẹn ni pé tí n bá fẹ́ lọ rèé gbọmọ mi láàfin.
Àní èmi ti sọ fún ọ, gbogbo iṣẹ́ tó wù tó bá fẹ́ ṣe. Kódà tó bá fẹ́ sọ fún yẹn wípé kó ya wèrè, yọ ya wèrè. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Tó bá fẹ́ sọ fún, tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn tí ó fẹ́ fún ọ ní ojúbọ̀rọ̀, tí wọ́n bá ti sọ fún àṣẹ ni, ọ pàṣẹ ni pé n tó wà lọ́wọ́ rẹ̀ ń fún mi, mo fẹ́ gbà, yóò sì fún ọ.
Ẹ ṣeun.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Olórí.
Àìdúpẹ́ ara ẹni. Ìwọ̀nba làásìkò òkú gbẹ́ mọ̀. Mo ti sìn ọ́ débi tẹ́rù tí ní bọ̀ báyìí o. Mo ti padà lẹ́yìn rẹ̀. Ó dàbọ̀. Ilẹ̀ o.
Àwọn ní wá mi ọ̀dà.
Èmi ni kábíyèsí.
Ìyá ẹni ìtàn.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ lọ ń wá mi.
Èmi mò ń wá yín.
Èyí ti jẹ́.
Mo wá kìlọ̀ fún yín ni o.
Fẹ́mi.
Mo wá kìlọ̀ fún yín ni. Kẹ́ ẹ tú ọmọ mi kalẹ̀. Ẹ tú ọmọ mi sílẹ̀ o. Kì í ṣe tipá náà fi ń fọmọ fọba. Mo ní ìfọmọ fún yín. Mo lẹ́ tú ọmọ mi sílẹ̀. Ẹ wá gbọ́ kábíyèsí. Tẹ́ ẹ bá tú ọmọ mi sílẹ̀. Tí ẹ bá tú ọmọ mi sílẹ̀, yóò lé o.
Yóò ṣe kí ni?
Yóò lé.
Ṣé ò tí ì máa le? Kò tí ì dúró. Kò tí ì máa le. Ọsán gbá wọn mú lójú lù. Ó ní kò tí ì máa le. Níjó ní àwọn abẹ́rẹ́ sí le. Í ti ń le lọ́wọ́lọ́wọ́. Àwòdìgbọ́n àgbébọ̀. Àgbébọ̀ wọn ìyá jà ẹ dákun. Sọgbọ́n pé ìran adìẹ pàṣàjẹrí ni. Ọ̀lẹ̀lẹ̀ tọ́wọ́ inú ẹ̀kọ́ lọ̀rọ̀ ẹni ìtàn. Ẹni ìtàn ti dáàfin ni. Odó ti dé. Kò tún rọrùn mọ́. Nígbà tí àwòdì gbọ́mọ àgbébọ̀, àgbébọ̀ wa ń pakuru, ń pariwo, ń halẹ̀ gàràgà. Ṣé yóò ṣe jù tí ń ṣe ń lọ ni? Kí ló ń ṣe náà òjì? Mo tiẹ̀ fẹ́ wo ohun tó fẹ́ ṣe. Èmi tí mo ti mú ọ̀rọ̀ ọmọ rẹ jẹ́, tí mo ti múra bí orin àparò ọ̀yẹ̀lẹ̀ tó ní mo múra, mo mú un jẹ, mo múra o, mo mú un jẹ, mo múra lápá lòún ké. Ẹni tàbí kí ló ń jẹ? Ẹni ìtàn. Ìyá rẹ̀ wọ ààfin tèmi wá, olórí láyà, ọwọ́nú ààfin wá bá mi ní àlẹ́ fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ mọ́ mi, àgàgà ayé ẹ̀ láyé. A èmi mọ̀ ní èmi ìyá ẹ̀ wá bá. Bí ẹ bá ṣe pé báyà mo ń ro tẹ́lẹ̀ dùnmọ̀ ẹ̀ mọ́ ọ́la. Bàjẹ́ ìyá rẹ̀ ọmọ wípé iyì lọ́ba forí bíbẹ́ ṣe kábíyèsí kan yìí mú jẹ. Bá ní kò gbóòrè sírì yẹ fún mi láàárọ̀ ọ̀la kí n mọ́ fi akoto rí ìyẹ́ mú mi. Àmọ́ n ò ní ṣe bẹ́ẹ̀ torí ìfẹ́ tí mo ní sí ọ. Wá wò mí, gba orí rẹ̀ mú báyìí, kọ́ ọmọ bẹ́lẹ́dà rẹ̀ sọ̀rọ̀ pé kí Elédùwà kórè kó sí ìyá rẹ̀ nínú, kọ́ lọ́wọ́ sí fẹ́ èmi àti ẹ. Bí ìyá rẹ̀ bá fi kọ̀ tó lóun lọ́wọ́ sí fẹ́ èmi àti ẹ, tọ́wọ́ ń bè mí sọ pé yóò le, yóò le, èmi ní bá sọ pé yóò le, tó ìmọ̀ bá jẹ́ ó le mọ́, tí ìyá rẹ̀ bá rè tẹ arànú mi mọ́lẹ̀ níbi tó ti lè bí mi nínú, tí mo bá e bínú, ìyá rẹ̀ ọmọ dá mi mọ́ o. Yọmọ pé ẹni ọba yìnbọn jẹ, yọmọ pé wọ́n fi yọ̀sẹ̀ tù. Èmi mọ̀ ní. Ọgbọ́n wọn bẹ̀lẹ̀ dá ẹ kínú ìyá rẹ̀ yọ.
Ah,
Irú àdánwò wo wá lélẹ̀? Irú ìṣòro wo mo wá kóra mi sí? Orí ìyá mi, yọ mí nínú ìṣòro tí mo wà yìí o. Irú ipò wo ni ìyá mi ò wá wà báyìí? Ah, ìyá mi.
Ìbọn o. Ìjà ló lè jà. Kábíyèsí ló lè jà o. Ìjà ló lè jà o. Kábíyèsí ló lè jà o. Ìjà ló lè jà o. Ọmọ pálọ̀ fi dá. Ìjà ló lè jà o. Ọ̀rọ̀ kì í bí ìbá o. Ìjà ló lè jà o. Ọba ló lè jà o. Ìjà ló lè jà o. Ọba ló lè jà o. Ìjà ló lè jà o. Ọmọ pálọ̀ fi dá. Ìjà ló lè jà o. Ọ̀rọ̀ kì í bí ìbá o. Ìjà ló lè jà o. Akitì ló lè jà o. Ìjà ló lè jà o.
Kábíyèsí ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ọlọ́pàá fi dá.
Ìjà ló lè jà o.
Ọ̀rọ̀ kì í bí ìbá o.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Òkúpa ló fi dá.
Ìjà ló lè jà o.
Ọ̀rọ̀ kì í bí. Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ọba ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ògbépa fi dá.
Ìjà ló lè jà o.
Ọ̀rọ̀ kì í bí ìbá o.
Ìjà ló lè jà o.
Láti mo ní mo lá tí mo sọ fún ọ, tí mo sọ fọ́tún, tí mo lárí yẹn ní ìtàn tọ́tún sọ fún mi pé ọ̀rọ̀ ilẹ̀ àwọn arẹ́gbẹ́jọ dání, ọ̀rọ̀ àlá tí mo lápẹ̀rẹ̀ tí mo rí ìyá ẹni ìtàn tí ń bá mi ń tàkúrò gan tọ́fẹ́ mọ́ bá mi jà, ọ̀rọ̀ ẹ̀ mọ̀mọ́ tó ń tún àláhùn lábàáyé.
Ẹ dúró kábíyèsí o, ẹ̀yin ṣé n tẹ́ ń wí ni pé irú àlá ti jọ̀hún lẹ̀ tún lá àbí ìmí àbọ̀ yí?
Ọfẹ́ burú ju tàkọ́kọ́ lọ. Ẹ̀mọ́ abára mi níbi tí èmi àti ìyá ẹni ìtàn tá a ti ń wọ̀ yájà, àwọn ọmọ kéékèèké à ń pariwo lé mi lórí lọ́fẹ́ lọ́fẹ́ ní bá mi mẹ̀kẹ́ lónìí wọ́n fẹ́ mi balẹ̀. Mo nírọ́ ẹ̀yin ológbò ìkànlẹ̀ èmi ọmọbìnrin tí ń bá bọ̀ báyìí o, àbí kí ló lẹ́nu bá fẹ́ mọ ẹni báyìí láàfẹ́ mọ ẹni ọfẹ́ dá mi mọ̀ bí ìran o, ọfẹ́ rí mi wò bí ìran, ọfẹ́ dá mọ̀ rèé o, ọfẹ́ dá mọ̀ o.
Ẹ̀yin ẹ wò kábíyèsí, gbogbo rẹ̀ kọ́ ní ìbínú. Ọ̀rọ̀ àlálà tí ń sọ ní ìsìn ẹ tún ti bẹ̀rẹ̀ agídí.
Olúwawo ọgbọ̀n sí i, nígbà olúwawo bá gbọ́ yọmọ tí ó ṣe.
Olúwawo wo?
Olúwawo mi kan náà ni.
Ẹ wá gbà mí lọ́wọ́ kábíyèsí. Ẹ olúwawo ẹlẹ́ẹ̀kẹlò, ṣé olúwawo ránṣẹ́ lẹ̀ fún yín táwọn ẹ̀sọ́ jíṣẹ́ fún yín lójú mi? Olúwawo nírìn àjò, olúwawo ò sí lù.
Àgbárí bíi jábíjábíjábí o, olúwawo ò sí lù. Ọ̀dà mo rántí asunkun sí fipamọ́ ni bí ọ̀wà ni kò mọ yọ̀wà kẹlẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀.
Kábíyèsí.
Filẹ̀ filẹ̀ jẹ́rìí tọ́ mi kí káwọn olóyè tó dé ká tó mọ jókòó pàdé lọ́balọ́ba ọba ní darí sọ.
Ẹ sùúrù ni ẹ mọ̀ jẹ́ àfisì, ẹ sáà ní sùúrù, ẹ mọ̀ tí ìgbé ń jà bí àlá lásán là ń lẹ̀lẹ̀ ńlá ní ìsìn.
Èmi ajere gbóná tetí tetí gbogbo ara kìkì ìjà. Èmi nìyá ẹni ìtàfẹ́ mọ́ ọdọ́gbọ́n bá jà ní kọ̀rọ̀ kò lè bá ń jà lójú ayé mọ́, ìyá ń gbójú àlàfẹ́ bá mi jà ń wọ́n jẹ́ òye pé ọmọdé tó bá dárí sapá apá òbínú pa á, ọmọdé tó bá dárí sọ̀rọ̀ kó ìrókò oko èyí tó bínú dárí sọ rúrú dóní oko wọn ti rù kí ẹwà nulẹ̀ ń wọ́n jẹ́ òye iye irú èèyàn tí mo èmi ságàbẹ̀ gòjà láyà á èmi yèrè pé tó gbé ara sọ wújà dẹ́yìn ń wọ́n jẹ́ ọ̀dà mọ̀. Olúwawo lè mọ̀ sí lé lóòótọ́ o, àmọ́ kó olúwawo tó dé èmi náà fìrà mi ọ̀fẹ́rẹ́fẹ́ ọ̀gbọ́n. Kóró sáré oko lọ́nà ìgbà mi ṣé eléyìí tó rò wá pé sáré ìgbà báyìí bẹ́ẹ̀ mi bá sì wí wọn ò lòlú ààrẹ látẹnumọ́ àbí bí ìbá wa mójútó àyè fúnra mi kí n wá wò báyìí nísìnyí sójú mẹ́wàá wá dojú ẹni báyìí kéèyàn gbowó kọ́mọ́ ìṣiṣẹ́ tá a gbé fún àbúrò àwọn asọ́nilẹ́nu yẹn wo lélẹ́yìí bá a sì wí ọ̀tún òní já wí yọ̀mọ̀ gbáwájú yọ̀mọ̀ gbẹ̀.
Ọba Oyètọ́lá, mi ló wà, mi ò wí fún ọ ni, mo ní ọfọ ọmọ mi lẹ̀, mo ní ìfọmọ fún ọ, ẹ mi ò wí fún ọ ni, mo wí fún ọ bí n wí fún ọ, mo ní ìfọmọ fún ọ, tipa kaná fi ń fọmọ fọba, mo ní ìfọmọ fún ọ, mo ní ọfọ ọmọ mi lẹ̀, n ò fọmọ fún ọ, n ò fọmọ fún ọ, n ò fọmọ fún ọ.
Ìyá nìtẹ̀ kí wọ́n sẹ ìyá nìtẹ̀ ìyá nìtẹ̀ ìyá nìtẹ̀ ìyá nìtẹ̀ yé yé yé. Àdá ìyá nìtẹ̀ àdá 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 ìyá nìtẹ̀ àdá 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 ha ha ṣé wọn dáná báyìí? Ha ìjọba kí ọ̀pá ń báyìí, ṣé ìjọba ní ọ̀pá mi báyìí wọ̀ ìwà dániwáyé èyí ti jẹ́ lórí pa àfẹ̀mẹ́ ẹni tí ó tà ní wá gbádùn mọ́ báyìí, ń wọ́n gbọ́dọ̀ fojú lórun báyìí àfi ká sáà mọ́ lálẹ́ ríra ni ká máa bára níjà lójú oorun. Àdá Ní à ń sá mi ládàá ẹ yé yé mo dára, ẹ wojú ọgbẹ́, ẹ wojú ọgbẹ́ látọjú orun dójú ayé, ẹ wojú ọgbẹ́, mo dáràn. Ta ni bẹ́lẹ̀ abẹ́fẹ́ ẹ̀sọ́ wo ní bẹ́ẹ̀ yé yé gbogbo ara ní tàmí, ẹ dákun tá ẹ mọ̀ wọ àwọn tájọ ń gbélé irú oorun búwo ni à ń sùn báyìí tó lọ ààrẹ ìkúnú ààfin kọ̀sẹ́nì kankan tí ó tàgbùtù nu wọn abẹ́fẹ́. Ọ̀dà kó tó di pọ́rọ̀ ẹ̀gbọ́ orí gbogbo àwọn tó yẹ gbọ́ wọ́n gbọ́ àbẹ̀wò làbúrò wa mọ̀ lálàrí rẹ ni mọ̀ bára ẹni jà lójú oorun. Iye ẹni tán àsìkò tó tọ́ fẹ́ tẹ́.
Arábìnrin.
Kára ó lè bàbá.
Wọ́n ní bí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ìtàn lẹ́ẹ̀kan. Nígbà tí a ti wá yọ̀ǹda rẹ̀ tá a sì yọ̀ǹda ọmọ, kí là wàá ṣe báyìí tàrà kábíyèsí ò fi dá o?
Kára ó lè bàbá. Kábíyèsí sẹ̀mí. Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ abẹ́ ẹ̀ wá gbà mí ni, irú ọ̀rọ̀ kan wo la ń sọ lẹ́nu yìí? Wọ́n ti tú ọmọ rẹ lẹ̀, wọ́n ti tú wọn náà lẹ̀ pé ọmọ rẹ léyìí. Ẹ̀ṣẹ̀ wo tó ní kábíyèsí ìbá tó wá ṣẹ̀ ọ́? Ẹ gbọ́ irú àrífín wo àti àní wọn wọ̀nyí.
Àbí kí lẹ tún fẹ́ gbà báyìí?
Ṣé wọ́n ń jẹjò kan jẹgúnnú ni, àbí wọn a máa já ohun kan tún jẹ gbá ẹ̀ ni? Sóyè tọ́lá wàá pọ̀ òun ò mọ̀ mí mọ́ ni.
Kábíyèsí lẹ̀ la ọkọ ọmọ lórí báwọn.
Mo rò pé mo rójú ìrí o.
Tó bá wá jẹ bẹ́ẹ̀.
Wọ́n wàá bù ọ́ nìkan sọ wá rí ní tí mo fẹ́ fún ọ yìí, kì í wá ṣe torí pé o fún mi ní nǹkan àbí rárá, kò rí báwọn. Láti inú ọkàn mi wá ni, àti pé ìyàwó tí n bá máa fẹ́ sínú ilé bí aya òun ni ó tọ́ sí ìwọ́dẹ lẹ́ni náà.
Oyètọ́lá, kì í ṣe pé kí wọ́n bá lè bù mí lẹ́bù lèmi ṣe bù ọ́ lẹ́bù o.
Rárá o, kò rí báwọn o, látọkàn mi wá ni, àpẹẹrẹ ìfẹ́ mi sí ọ ni. Sórí fún mi lọ́wọ́ rẹ.
Ajéwùmí.
Kábíyèsí.
Ẹ mọ̀ra ń tòótọ́.
Ajéwùmí.
Ẹ ní sùúrù, ẹ rọra.
Jẹ́ kí kábíyèsí ó dìde. Ọwọ́ ọlọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ lọ́mọ tuntun fi ń gbéra ìgòkè àgbà.
Awo bàtà wa jákun ọ̀rọ̀ dìkalẹ̀.
Ẹ dákun, mo wá ọwọ́ òun ò rí ọ ni. Mo ní káwọn ẹ̀ṣọ́ bá wọn wọ́n délé yín, wọ́n ló ti fìlú lẹ̀. Kí ló dé? Ó sì àṣẹ báwọn.
Kábíyèsí, kì í ṣẹ̀bi èmi náà, bọ́rọ̀ náà ṣe rí nájọ́ náà.
A lérò pé ẹ ti gbádùn díẹ̀ nínú fọ́nrán tí a mú wá fún yín. Ìyàwó ọba òní ẹ̀rí ẹ̀ láti ọwọ́ ọmọbabìnrin Adérọlákẹ́ Mercy Akínlọ́sọ́tù. Ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àní lè mú gbogbo ẹ̀ wá. Òun náà la fi ní ká rọra fún yín ní kékeré ẹ̀ nínú ìyàwó ọba. Tó ẹ jẹ́ kí á tẹ̀síwájú nínú ìbéèrè wa. Ẹ àlejò wa, ẹ ń dárúkọ àwọn eré tí ẹ ti gbé jáde. Ẹ fẹ́ mẹ́nu bà eléyìí tí ó ń bọ̀ lọ́nà.
Mo ní Seven Stone yẹn, ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ báyìí, títí ní lókù à ń pò pọ̀.
Kí ni káwọn èèyàn máa retí
nínú
Seven Stone ọ̀hún?
Nǹkan tí mo lè sọ fún àwọn èèyàn pé ká máa retí ni wípé ṣe rí story tèmi, ó máa ń ní kìmí tó o bá dẹ̀ farabalẹ̀. Ẹ jẹ́ sọ wípé bẹ́ẹ̀yàn bá farabalẹ̀, á gbádùn eré tí n bá gbé jáde, torí mi ò ní bá wọn hèrà tí ò lọ́mọ náà. Ṣé wá nínú Seven Stone gangan á fi correct society wa, pàápàá jùlọ látàrí àwọn ajínigbé ká ní bàbá àṣàlẹ̀, àwọn ajàfẹ́tọ̀ọ́ kan wà tó jẹ́ wípé àwọn ò béèrè owó, wọn ò sì wá connection, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí agbègbè wa kó ní Àlàáfíà.
Àlàáfíà.
Bí ká fọ̀lú mọ́ òun làwọn wà fún.
bí ká fọ̀lú mọ́ ẹ̀ẹ́n tí ó kanlẹ̀ ṣẹlẹ̀ gangan nínú Seven Stone yìí. Bẹ́ẹ̀ bá ẹlòmíì bá ń wò tó bá ń gbọ́ Seven Stone, Seven Stone, òkò méje, èèyàn kan ṣoṣo ló dúró lọ́nà méje o, kì í ṣe èèyàn kan ṣoṣo.
Ẹ yà wá, ẹ bá wa dá dúró ńbẹ̀, torí àwọn èèyàn, ẹ jẹ́ ká dá dúró ńbẹ̀ báyìí, tó bá dìgbà yẹn wọ́n máa rí n tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Ipa tí ẹ kó nínú eré tí a máa ti ń ṣe lórí Kaftan TV Yorùbá tí à ń pè ní Jàǹbá, ibi tẹ́ ti ṣe ẹ̀sìkẹ́dẹ́ yẹn, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Eléyìí tó ń bọ̀ lọ́nà náà, iléeṣẹ́ Kaftan náà ló
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni. Lórí ẹ̀sìkẹ́dẹ́ yẹn, ó láwọn àrà kan tí mọ̀mọ́ dá.
Dá.
Ẹ ṣe púpọ̀.
Gẹ́gẹ́ bí ìyálé, báwo ló tiẹ̀ ṣe rọrùn fún yín tó láti ṣe irú ipa bẹ́ẹ̀ yẹn àbí ipò bẹ́ẹ̀ yẹn nínú eré?
O ṣeun, torí mo tẹ ìbéèrè ọ̀hún gan, bóyá ká kúkú fẹ̀ kan lẹ́pọ̀ mọ́nú ara wọn. Òun ni pé eré eléyìí tí wọ́n ń bá lọ ní Seven Stone náà, a rí i pé wọ́n tún àwọn ni wọ́n ṣe olórí àwọn àjàǹgbara pẹ̀lú eléyìí tó dára, wọ́n rí i pé ó tún yàtọ̀ síra wọn.
Ó tún yàtọ̀ síra wọn. Báwo lẹ ṣe máa ń yí nínú ẹ̀sìkẹ́dẹ́ yẹn? Bóyá lómi ò tí wo mo pọ̀pọ̀lọpọ̀ náà àwọn aráàlú wa ló wo Jàǹbá lálálẹ́, tó sì jẹ́ pé ẹ̀rí ẹ̀sìkẹ́dẹ́ bọ́ ṣe máa rẹ́rìn tí wọ́n á ṣe bá ọ̀gbẹ́ni kinní kan báyìí ló ṣe ṣẹlẹ̀, àwọn ni wọ́n ń ṣe gbé
bọ̀ gbogbo ìtọ́ba ní kẹ́ wá ṣe lẹ́ lè ṣe ni àbí?
Ṣé gbogbo ní ṣe ni? Torí aláwọ̀ òṣèré kan tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ti fi wọ́n ṣe olólùfẹ́,
kò sí gbogbo tán lè ṣe mọ́.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ̀yin atọ́kùn mi méjèèjì, ẹ ṣeun. Ṣe rí eré orí ìtàgé, tí Ọlọ́run bá ti fún ẹ lẹ́bùn ẹ̀, kò sí ibi tí wọ́n lè pè ẹ́ sí tí ò yẹ kó o lè láǹfààní àti deliver. Ó yẹ kó o lè ṣe dáadáa. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti èyí tí arábìnrin mi béèrè nípa ẹ̀sìkẹ́dẹ́. Ẹ rí i pé comedy ni ẹ̀sìkẹ́dẹ́ bá wọlé nínú Jàǹbá.
Adẹ́rìn-pànìyàn.
Adẹ́rìn-pòṣónú. Tí a bá dẹ̀ ní ká wò ó, ẹ rí, ẹ mọ̀ wò pé ṣé Mummy J tún lè léyìí, apàwọ̀dà ni, à change character. Kò wá sí character tí wọ́n lè fún yàn tó bá dára ẹ lójú gẹ́gẹ́ bí eléré orí ìtàgé, ó yẹ kó o lè gbìyànjú àti ṣe. N tó fà á nìyẹn. Ìyẹn ní ti ẹ̀sìkẹ́dẹ́. Jàǹbá, tèmi náà fara mi bá jókòó tí bá ń wo fíìmù Jàǹbá yẹn, mo máa ń wòra mi pé tábà rúrú ẹni tó ń ṣerú eléyìí nílé iṣẹ́, ó yẹ kán ti dá dúró lẹ́nu iṣẹ́.
Nítorí àwọn àrà tí ẹ̀sìkẹ́dẹ́ dá, ẹ̀yin tẹ̀ tí wo Ìjàmbá, ó sì ń lọ lórí Kaftan TV Yorùbá láago 7:30 lójoojúmọ́, aago 7:30 alẹ́ ni, kì í ṣe òwúrọ̀.
Kò níṣẹ́ méjì nínú ọ́fíìsì ẹ̀ ju òfófó lọ.
Ẹ̀sìkẹ́dẹ́ ló mọ gbogbo tó ń Ṣẹlẹ̀.
ṣẹlẹ̀. Network ẹ̀ gara ni.
Ó pọ̀.
5G ni.
5G ni.
Then tá a bá wá ń sọ̀rọ̀ nípa Seven Stone yìí, ẹ tún rí wípé mo tún change níbẹ̀. Mo tún dàbí àwọn ọmọ iléèwé yunifásitì, àbí bẹ́ẹ̀ kọ́? Mo múra bí ológun, mo múra bí ajìjàgbara. Orí ọ̀fẹ́ ni character tí mo tún wọ̀ níbẹ̀ yẹn ni. Tẹ́ bá tún wò ó nínú Ọmọ Orí Ìtẹ́ tó tún bọ̀ lórí Kaftan yìí, character tí mo tún lò ń bẹ̀ ọ̀tọ̀ tún ni. Kò wá sí character wọ̀nyí tí Ọlọ́run ò yọ̀ǹda fún yàn gẹ́gẹ́ bí eléré orí ìtàgé tí Ọlọ́run dẹ̀ tó mọ̀, tọ́lọ́run fi iṣẹ́ ìran ẹ. Kò sí character tó yẹ kán fún ẹ tí ò yẹ kó
tí ó yẹ kó bá yẹn lẹ́rù. Gbogbo nǹkan bá ní pé ibi ìlà fẹ́ kó ṣe.
Tó bá ní kó ṣọmọ ọ̀dọ̀, wàá gbé character yẹn wọ̀ ni. Wọn náà wàá wò pé bó lọmọ ọ̀dọ̀ ṣe ń ṣe nílé, wàá wò lọ. Mo rántí ìgbà kan gbà tá a fẹ́ ṣe The Gods Are Not to Blame, ìgbà mo ṣe máa ń ṣe star artist fún àwọn Adégbèmílé, mo máa ń ṣe guest artist rather fún wọn ńgbà yẹn. Àwa fẹ́ ṣe The Gods Are Not to Blame, wọ́n á fún mi ní role ojú ọlá. Nígbà tí mo wá tán record iṣẹ́ yẹn tí mò ń wòra mi, mo pé, ah ah, àwọn kan dẹ̀ ní Mummy J wà romantic, ah ṣùgbọ́n nígbà tí mo wá ń wòra mi nínú movie yẹn, Ṣé mi mo ṣe léyìí?
Ẹ tún wò pé ṣé mi mo ṣe lè?
Bó ṣe yẹ kó máa wà nìyẹn. Béèyàn bá ṣiṣẹ́ tán, wàá jókòó tíṣẹ́ tó ṣe yẹn, wàá wò pé ṣé mi ni mo ṣe yìí? So tó bá wá fún ẹ ní character, wàá gba script ẹ, wàá study ẹ, wàá gbé character yẹn wọ̀, wàá jáde lọ. O lè mọ́ kóbi tó wà, but mind ẹ lè jáde lọ, kí brain ẹ travel far. Bóyá ìgbà tó lọ Ìbàdàn lọ́dọ̀ cousin yẹn kan lórí bọ́mọ ọ̀dọ̀ wọn ṣe ń ṣe, o dẹ̀ fẹ́ ṣe character ọmọ ọ̀dọ̀, wàá wò ó, wàá rán, wàá ṣẹ́mọ̀, wàá flashback lọ síbẹ̀ yẹn, wàá gbé wọ̀. Àmúdẹ̀ máa ń rí ìyá lọ́jà, mo ti meet wọn bí ẹ̀ẹ̀mejì, mo wo dressing wọn bá ṣe ń ṣe, wọ́n wá fún ẹ ní role ìyá lọ́jà, ìwọ náà wàá sáré wo brain ẹ, wàá mú káàkiri, wàá pick different ìyá lọ́jà tó mọ̀. Tó bá ní wàá béèrè. Wọ́n ti fún mi ní script iṣẹ́ kan rí, kì í ṣe mi mo ní movie yẹn, mo lọ act ní. Script yẹn ti dọ́dọ̀ mi a week before location.
Mo dẹ̀ ti wò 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 character tán fún mi ń bẹ̀. Mo béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ẹjọ́ tabarẹ̀ tó ṣe báyìí, ọlọ́pàá mi ìṣe ọlọ́pàá rí. Mo ṣẹ̀ wá béèrè, wọ́n ṣẹ̀ wá link up pẹ̀lú àwọn ọlọ́pàá. Tá bá fẹ́ lọ ṣe investigation, báwo ni ká ṣe ṣe? Wọ́n dẹ̀ fún mi ní ìdánilẹ́kọ̀ọ́.
So ìyẹn ni pé àyè ìwádìí ó yàtọ̀.
Ó ṣì wà.
Ọ̀tọ̀ ni pé kò lẹ́bùn, ọ̀tọ̀ ni pé kò ṣèwádìí lórí iṣẹ́ tí wọ́n bá gbélé ẹ lọ́wọ́.
Béèyàn bá lẹ́bùn, tó bá fẹ́ ṣe nǹkan kan, wàá fìwádìí kún un. Ìyẹn ló máa fi jẹ́ kó Kó mọ́ra dáadáa.
kó jọ mọ́ra wọn. Ẹ ṣeun ìyá wa. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ní ìsìn ni pé ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Nínú àwọn àgbà òṣèré èyí tí ẹ ti bá ṣiṣẹ́, àwọn wo lẹ lè sọ pé ẹ gbádùn jù, àbí ta ni tó bá sì jẹ́ èèyàn kan, tó bá jẹ́ pé wọ́n pọ̀, àwọn wo lẹ lè sọ pé ẹ gbádùn iṣẹ́ wọn jù, pé ìgbà tẹ́jọ́ ń ṣiṣẹ́ o, inú yín dùn pé ah, ẹni yìí o, àjọṣiṣẹ́ pọ̀?
Tí bá ní kí n wo lọ kí n wò wọ̀, mi ò rí nínú àwọn àgbà òṣèré ọ̀hún tí mo bá ṣiṣẹ́ tí mo gbádùn iṣẹ́, torí wọ́n ní bó bá ṣe tẹ́bùsùn ẹ̀
náà wàá ṣe bá
sùn lé.
Àwọn náà, bó o bá tiẹ̀ tí ì lórúkọ tó wọn, àwọn náà ò kì í fojú pa ẹni tó bá ń bọ̀ rẹ̀. Kò síbi tí ṣe ò sí o, kò dẹ̀ síbi tí wọ́n ti kì í ká di alẹ́ o. Ọ̀nà tó oníkálukú ń gbà láti kó lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Oníkálukú ló níwà tiẹ̀, but tó bá ti, as in, bó bá ṣe tẹ́bùsùn ẹ̀ ló ṣe máa bá.
Ló ṣe máa bá.
Kò sí èyí tí mo bá ṣiṣẹ́ nu wọn rí tí mi ò gbádùn. Mo gbádùn, ṣùgbọ́n ó kàn jẹ́ wípé o ò lè wà gẹ́gẹ́ bí eléré orí ìtàgé kó má ní role model, kó má lẹ́ni tí wàá máa wà wò kọ́ ṣe é pé ah, òun láìkí bí lágbájá ṣe ń ṣe, jẹ́ kí n máa ṣe bó ṣe ń ṣe.
Táwa làwòkọ́ṣe ti yín o?
Ẹni tí mo wá ń wo àwòkọ́ṣe ẹ̀ yìí, látìgbà tí mo ti ń ṣeré orí ìtàgé, èmi wọn ò tí ì pàdé lórí set rí. A pàdé lórí set kájọ act papọ̀. Ìsídà kí wọ́n ṣe tán ní location yẹn, kémi ṣẹ̀ṣẹ̀ máa wọlé. A pàdé, a máa ń ríra o, kì í ṣe pé àríra rí o, bọ̀ kájọ pàdé lórí set.
Pé kẹjọ ṣiṣẹ́ pọ̀.
pé kẹjọ ṣiṣẹ́ pọ̀.
Kò wáyé rí, ṣùgbọ́n mo fẹ́ràn wọn. Nígbà tí màá bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí, mo kọ́kọ́ rí àwọn ni mo máa ń wò nígbà yẹn pé ah, àǹtí yìí ṣebí ṣe kan làwọn náà ṣe ń ṣe, èmi náà fẹ́ máa àǹtí Ṣọlá Ṣóbọ̀wálé. Mo like àǹtí yẹn gan-an nígbà yẹn, mo dẹ̀ tún like wọn up till now.
Títí di ìsìn.
But Ọlọ́run ò tí ì fún mi lórí ọ̀fẹ́ láti lè bá wọn act papọ̀ lórí stage.
Láti bá wọn ṣiṣẹ́. Láìpẹ́ láì jìnnà, ó dá mi lójú pé ọ̀nà ẹ̀ á ṣí,
yóò wáyé.
Ṣùgbọ́n mo máa ń like, mo máa ń study, máa wò wọ́n, máa wo movie wọn, máa wo bọ́n ṣe ń ṣe.
yóò wáyé.
Nígbà kan, bí mo ṣe ń wò wọ́n yẹn, ó ti fẹ́ máa mọ́ mi lára. Èmi náà fẹ́ máa ṣe. Kò dẹ̀ da kéèyàn máa ṣe bẹ́ẹ̀ nìkan ṣe ń ṣe.
Ṣe bí tí wọ́n. Bẹ́ẹ̀ ni, gbọ́dọ̀ dání tiẹ̀.
Jẹ́ kán mọ̀ ẹ́ mọ́ tiẹ̀. So but mo like àwọn, mo máa ń like kí n máa, mo gbádùn wọn. So tí bá rí style lọ́rùn wọn, máa copy ẹ̀. Tí bá ráṣọ lọ́rùn wọn, máa copy ẹ̀.
Ìfẹ́ yẹn pọ̀ o.
Ó lágbára. Ó dára, ẹ ṣeun àlejò wa. Ẹ jẹ́ ká wá wo sinimá àgbéléwò eléyìí tí ó ń jáde ní bí a ká ní generation tá a wà yìí, ní century tá a wà yìí, irú sinimá àgbéléwò tí wọ́n ń ṣe. Ẹ rí i pé kẹ́ tó wo sinimá bíi méjì, mẹ́ta, mẹ́rin, ẹ rí àwọn bí a rí tó àwọn fẹnu kóra wọn lẹ́nu mọ̀ ṣe, ó yàtọ̀ sí àwọn sinimá àgbéléwò táwọn Láyé àtijọ́.
Láyé àtijọ́.
Ìyàwó lẹ́yìn kọ sí irú àwọn sinimá tí ó ń jáde láyé ìsìn?
Ẹ ṣeun. Èmi ìbá sọ wípé, bóyá kí n sọ wípé àfarawé la fẹ́ máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní àfarawé yìí dẹ̀ ti dàlé ẹ̀rú. Ọ̀pọ̀lọpọ̀ ní àfarawé yìí ti fún ní setback. Ibi tó yẹ kó dé, wọ́n ti yẹ̀, wọ́n jẹ́ ó tètè débẹ̀. A máa ń wo àwọn eré àgbéléwò àwọn òyìnbó wọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n àwa aláwọ̀ dúdú, àwa náà fẹ́ máa ṣe bí wọ́n ṣe ń ṣe. Oníkálukú ló dẹ̀ ní àṣà àti ìṣe ibi tí orí dá sí. Ṣé rí àwọn sinimá tó ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwa náà máa ń sọ nínú ẹgbẹ́, a máa ń sọ ní gbogbo ibi tí a bá wà pé ọ̀pọ̀ nú ẹ̀ ló kù díẹ̀ káàtó, bí ká ṣíra sílẹ̀, ká ṣe gbogbo yẹn. Ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe ń fẹnukóra, bá ṣe ń ṣe gbogbo ẹ̀ yìí, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu wípé nínú yàrá kólóbó tẹ̀ ń wò yẹn, èèyàn bíi 15 lè wà ń bẹ̀ pẹ̀lú wọn tí kò sí oore ọ̀fẹ́ láti ṣe nǹkan tí ò bójú mu.
láti ṣe
Torí nínú ibi tí a bá wà yẹn, Àwọn cameraman máa wà ńbẹ̀, continuity máa wà
Bẹ́ẹ̀ni.
Director.
ńbẹ̀, makeup artist máa wà ńbẹ̀, director máa wà ńbẹ̀, most times PM máa wà ńbẹ̀ tí ó bá tí wà nù location tó kàn lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So kò sí light man máa wà ńbẹ̀, boom máa wà ńbẹ̀, gbogbo ẹ̀ ṣẹ́ mọ́, kò sí oore ọ̀fẹ́. Ẹ kàn ń wò ó ń ta pé ṣé mo pé gbogbo ọbẹ̀ yẹn ẹ lè rí Ìwọ̀nba bọ́n ṣe ń ṣe yẹn lẹ́yìn lè rí wá tó tilẹ̀kùn mọ́ra yìí o, ṣé mẹ́wàá ti ní ṣẹlẹ̀?
rí bẹ́ẹ̀.
Nǹkan kan ò ṣẹlẹ̀. Èyí tó pọ̀ jù nínú ẹ̀ àfi eré ni, as in bóyá ẹlòmíì dẹ̀rẹ́ tán bá ti fún ní script, ó máa offer Act.
Act. Wọ́n ṣàṣejù.
Ẹlòmíì dẹ̀rẹ́ ó lè jẹ́ bó nìkan ṣe kọ́ sí nǹkan. Irú èmi báyìí, èmi fúnra mi ni mo máa ń kọ script mi, èmi mo dẹ̀ máa ń dialogue script mi. Tí n bá dẹ̀ ti fún ẹ ní script, nǹkan tí n bá ti kọ sínú script ni kò bá mi ṣe.
Òun ló gbọ́dọ̀ ṣe.
So èmi náà ò dẹ̀ ní ṣe nǹkan tí wàá wò tí wàá sọ pé, "Ah, báwo ni Mercy ṣe kọ ló ṣe báyìí?"
Kọ
So kí n sọ wípé ayé ń da ayé ọ̀làjú. Olórin kan ló kọ, ó ní ọ̀làjú ti dé, ní àgbàgbé àṣà wa.
àṣà
So tó bá jẹ́ wípé àrùn torí èmi fẹ́ràn àṣà púpọ̀, tẹ́ bá wo èyí tó pọ̀ jù nínú àwọn sinimá tí mo ń kọ, ó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe. Irú ìyàwó ọba yẹn sìn, ó ní ṣe pẹ̀lú ìtàn ìlú kan ni, ìdí tá a kì í fi ń fẹ́ ìyàwó ọba, tí ẹnikẹ́ni ò gbúdọ̀ bá ọba dun ìyàwó. So mo máa ń ṣe research mi, then true life story máa ń pọ̀ nínú story mi dáadáa. Màá gba àyè lọ́wọ́ àwọn tó ní story pé ṣé kí n kọ́, ṣé kí n sọ.
kí n lò ó?
So ó máa ń jẹ́ kí reality wà nínú story mi dáadáa.
Ṣé ẹ̀yin ti wá ṣe sinimá oní ìfẹnukonu rí?
Mo ṣe rí.
Báwo lọkọ yín ṣe rí sí?
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn ọkọ wa náà, wọ́n máa ń understand téèyàn bá ti fẹ́ egungun ìhà ẹ̀. Má fi kankan pamọ́ fọkọ ẹ̀, jẹ́ kó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe lélẹ́yìí. Ọkọ tó bá dẹ̀ ti fẹ́, tí ò bá ti fẹ́ràn iṣẹ́ ẹ̀, ẹ̀kọ́ ẹ̀kọ́ yìí síra yín ni o.
Ẹ kọ̀yìn síra yín ni.
Ó gbọ́dọ̀ understand ẹ̀, ó gbọ́dọ̀. Òun ló ṣe wọ́pọ̀ láàrin ara wa bíi kí artist fẹ́ artist, so that iṣẹ́ yẹn á lè yéra wa.
òye yẹn yéra wa.
Tó bá ti pẹ́ abọ́ta, ó dáa fún ọkùnrin wa púpọ̀ kí ọkùnrin artist kó lọ fẹ́ ni tí ò kì í ṣe artist. So ṣe mọ̀ pé ọkọ lọ lórí ilé, but àwa obìnrin, ẹ rí i pé ó máa ń so affect àwa tí a bá ti fẹ́ artist. But somebody like me sìn, ọkọ mi ò, ó ti toró gbọ́ nínú ìtàn nígbà tó fẹ́ wá fẹ́ mi pé mo ti torí eré orí ìtàgé sá kúrò nílé dáadáa. So àwọn bàbá, àwọn òbí mi fi mí lẹ̀ sí ni.
Ti mọ̀ pé ìfẹ́ yẹn wà
So òun náà yà gbà ká mú pé èmi lẹ̀ ti sọ fún láti day one pé
Báyìí báyìí ni o.
ṣé ẹ gbà mí bí mo ṣe fẹ́? Ó dẹ̀ gbà mí. So irú ìfẹ́ eré orí ká fẹnukonu, then ó tún depend lórí ẹni tó bá bá art. Irú ìgbà kan tèmi àti Uncle Jíbọ́lá Dábọ̀ pàdé lórí set nísìnyí, àwọn àṣetọkọjà àbá débi pé àfẹnukọ, ṣé irú ẹni yẹn ló ṣẹ̀fẹ̀ máa So wọ́n máa act ẹ̀ bó ṣe yẹ, oníkálukú á dẹ̀ Á dẹ̀ fa ọmọ ẹ̀ wọlé.
ṣe kí Á dẹ̀ lọ.
Kì í dẹ̀ ṣe pé bóyá nǹkan mìíràn tún máa táṣì sí mọ́ lẹ́yìn tàbá tí kúrò lórí set.
Ẹ ṣeun àlejò wa. Bẹ́ẹ̀ ṣe wá dárúkọ ti àwọn obìnrin nínú iṣẹ́ eré orí ìtàgé, òun ló fẹ́ jẹ́ kí n béèrè ìbéèrè yìí, torí ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé ẹ̀yin ni akọ̀wé TAMPAN ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ akọ̀wé yìí, àwọn ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti rí pé ó rọrùn fún àwọn obìnrin láti wọ iṣẹ́ orí ìtàgé? Torí a ti rí àwọn àlejò kan lórí ètò yìí tí wọ́n ti sọ fún wa wípé wọ́n máa ń sábà fi ìlọ̀kulọ̀ lọ àwọn obìnrin, wọ́n máa ń sábà sọ oríṣiríṣi, wọn kì í jẹ́ kó rọrùn. Bẹ́ẹ̀ yín dẹ̀ ṣe ń ṣe sinimá tí yín fúnra ara yín, ṣé ẹ̀ ń gba àwọn obìnrin láàyè láti wọlé? Torí pé àti wọlé sọ́dọ̀ àwọn ọkùnrin, ó fẹ́ dà pé yóò ní kọ́nú.
Ṣe rí, kò sí kan tó ní kọ́nú bẹ̀. Ọwọ́ ọkùnrin lèmi ti kọ́ṣẹ́ orí ìtàgé. Mo sọ ṣáájú, kọ́lọ́run bá mi kẹ́ ọ̀gá mi, kó tún túbọ̀ kẹ́, kó wà láyé pẹ́pẹ́pẹ́, Abdulrasaq Adéwálé, tí gbogbo èèyàn mọ̀ sí Ṣòkòtí Alágbẹ̀dẹ Ọ̀run. Ọ̀gá tó kọ́ mi iṣẹ́ tíátà ni. Mo dẹ̀ ń buyì fún wọn ní gbogbo ìgbà. Tá bá wá ń sọ̀rọ̀ pé àwọn obìnrin má ṣe kọ́ṣẹ́, bí ìhà tó bá bá wọlé ni. Bẹ́ẹ̀ ni mo sọ ṣáájú, mo ní bó bá ṣe tẹ́bùsùn ẹ ló ṣe máa bá ìrẹ́jẹ ò sí nínú fọ́tò.
ní wàá
Nígbà tí mo dọ́dọ̀ ọ̀gá mi, ọ̀gá, mo fẹ́ kọ́ṣẹ́, wọ́n gbé sinimá wá.
Sí stadium ìlú ibi tí mò ń gbé ńgbà mò ń gbé Sókótó. Mo dẹ̀ rí wọn, mo bá wọn lọ, ọ̀gá, mo fẹ́ ṣiṣẹ́. Ó ní kí n já ticket mi, mo bá wọn ta ticket lórí field. Nígbà tó dẹ̀ ń padà sékòó, mo dẹ̀ sọ fún wọn pé èmi náà ti ṣe tán níbi school, mo ń padà sékòó, ṣé kájọ máa lọ? Wọ́n ní rárá, kí n lọ sílé, kí n lọ sọ fáwọn family mi, káwọn ẹbí mi kí wọ́n mú mi wá. Mo wá padà sílé, mo lọ sékòó, mo lọ sọ fún ẹ̀gbọ́n mi, àǹtí mi tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀ pé ó dẹ̀ mú mi lọ. Ṣé rí i pé kò ṣeé ṣe fún wọn láti fi lọ́kùlọ̀ lọ mí? Ọ̀nà tẹ́lòmíì bá wọṣẹ́ tíátà ló yàtọ̀. Ẹlòmíì, ọ̀rọ̀ boyfriend and girlfriend ló bá débẹ̀, ọ̀rẹ́kùnrin àtọ̀rẹ́bìnrin. Wọ́n á wá máa parọ́ pé ọ̀gá wọn fìlọ̀kulọ̀ lọ. Ìtẹ́ tí jọ ń ṣe kó tó sọ pé o fẹ́ kọ́ṣẹ́ eré orí ìtàgé lọ́wọ́ ẹ̀ ni. Kò wá ní bójú ẹ̀ mu, kò ní gbà fún ẹ kó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́bìnrin ẹ̀, kó ṣe tá àti kọ́ ẹ níṣẹ́ tíátà, kó wá mú ẹ lọ location, kọkùnrin míì tún máa wojú ẹ. Ibi tíjà tí wọ́n sábà gbá láàrin wọn nìyẹn.
Wàhálà ti ṣẹlẹ̀.
Bọ́ gẹ́gẹ́ bí obìnrin bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi mo máa ń sọ fún àwọn obìnrin pé mo rántí kọ́lọ̀ bá mi fọ̀rùn kẹ́ Mojí Ọláìyá. A pàdé lẹ́kìtì, Àìná Gòdì gbogbo wa. Ó wá sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ mí gbàgbé. Ó ní kẹ́yìn má torí nǹkan tó máa jẹ́ kó ba ọjọ́ iwájú ẹ̀, kó bo èmi jẹ́ torí tó fẹ́ jẹ́ lọ́la. Ó ní torí ìtàn àlọ́ máa lọ, àbọ̀ á padà wá, ìtàn yẹn wọ́n á tún padà wọ́n jáde tó bá yá.
sì padà wá.
Ó sọ ọmọ yẹn, mi ì gbàgbé, mo fi sí ọwọ́ òsì. Ṣé wá rí, mo máa ń sọ fáwọn obìnrin, àwọn ọmọ tó bá fẹ́ kọ́ṣẹ́, tó o bá ti fẹ́ kọ́ṣẹ́ eré orí ìtàgé, gbà pé o wá kọ́ṣẹ́ ni. Tí fọ́ọ̀mù ọ̀gá ẹ̀ bá jẹ́ 5,000, gbìyànjú kó o wá owó fọ́ọ̀mù ẹ̀ kó fún un, fill fọ́ọ̀mù ẹ̀, submit ẹ̀ fún un. Ó ní ọdún kan ní o, oṣù 6, ẹjọ́ agree káwọn èèyàn ẹ wá jẹ́ kó mọ̀ pé ibi tó ti ń kọ́ṣẹ́ eré orí ìtàgé ni. Ṣé nìkan lè kọ́ mẹkáníìkì láì follow bó ṣe, láì tẹ̀lé nǹkan ìlànà àti òfin ni? But ọ̀nà táwọn ẹlòmíín ń sá wọlé tíátà ló ń fà á tójú wọn fi ń rí tí ò yẹ kójú wọn rí. Èmi ni igbákejì akọ̀wé TAMPAN Ondo State, as in eré orí ìtàgé, because fashion ni wá, TAMPAN là wá. Èmi ni akọ̀wé ti Ondo State, Ondo State in general. Kò oríṣiríṣi case la máa ń, àwọn ẹ̀sùn tán máa ń mú wá sọ́fíìsì.
Mú wá.
Lágbájá ló mú wá, ó bá tàmọ̀dù lọ. Kí ni ìwọ náà bá tàmọ̀dù lọ fún nígbà tó bá jẹ́ lágbájá ló Ló mú ẹ wá.
Ló mú ẹ wá.
So ọmọ tó bá ti fẹ́ kọ́ṣẹ́ tíátà, má gbé nǹkan mi lọ́wọ́ wá kọ́ṣẹ́ tíátà. O bá nǹkan lọ́wọ́ ọkùnrin, tó o bá fọwọ́ síbi tó o fi sí, òní níṣòro ń bẹ̀. N tó ń ṣe wọ́n ni mo sọ yẹn. Tó bá wá fẹ́ kọ́ lọ́wọ́ obìnrin, àìmọye tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ obìnrin tó dẹ̀ ní problem. Ọ̀rẹ́ mi Ọlọ́gbẹ̀sẹ̀, Mrs Fadékẹ́mi Ọlọ́gbẹ̀sẹ̀, ó kọ́ ọmọ obìnrin níṣẹ́. Ọmọ yẹn ti làmìlaka nílùú Nàìjíríà lónìí, tó ti lórúkọ, tó ti ní gbogbo ẹ̀, kò recognize ọ̀gá ẹ̀, torí wípé ẹni tó kọ́ ń ṣe tíátà ní ẹni tó fún níṣẹ́, tó mú wọ tíátà, tó dẹ̀ kọ́ níṣẹ́ tíátà. Ṣùgbọ́n ẹnìkan wá kọ́ lórin, ó wá jáde ní ìpasẹ̀ orin. Tá bá wá béèrè pé ta ló kọ́ ń ṣe tíátà àtòrin, alẹ́ nìyẹn ni. Ǹjẹ́ inú ẹni bẹ́ẹ̀, tá bá wá rẹ́ lòmíì tó lọ sọ́dọ̀ ọmọbìnrin yẹn lọ kọ́ṣẹ́, ṣé kò ní smell, ṣé kò ní gbóòórùn ìyá díẹ̀? Torí a máa wò pé bóyá ọwọ́ tó rọ̀ tóun fi mú un.
Ló fi
Ẹ̀ẹ́dẹ́ ní ìmọ̀ràn mi fún àwọn ọmọ wọ̀nyí ni wípé àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà tó bá fẹ́ kọ́ṣẹ́ tíátà, iṣẹ́ tíátà ń ṣe nǹkan téèyàn lè máa ṣe o. Mo lọ ka tíátà ní school, kò ní ṣe pẹ̀lú eré orí ìtàgé o.
Kò kàn.
Wọ́n pọ̀ ń ta, tàbá kó wọn sórí stage tí wọ́n máa fọ́ǹbù ọ̀tọ̀ ni. Tó bá fẹ́ kọ́ṣẹ́ tíátà, ò báyìí báyìí má kà kankan kí wọ́n ti lọ kọ́ tíátà dé, kó wá fíw pé o fẹ́ gba knowledge tèmi, wàá tẹríba. Ìtẹríba ó ṣe pàtàkì.
Ṣe pàtàkì.
Àkókò wa ti kó wa ní pápá mọ́ra.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ìyá wa sì ti fi àmọ̀ràn wọ́n ti Bẹ́ẹ̀ni.
Àmọ̀ràn tó yẹ ká fi hàn wọ́n ti kó gbẹ pọ̀. Èyí ni pé a ní lè rí jù báyìí lọ́nu ní abala yìí.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Ẹ ṣeun púpọ̀ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ̀yin aráalé, mo rò pé ẹ ti gbádùn ọmọbabìnrin Adérọlákẹ́ Mercy Akínlọ́sọ́tù bá ṣe jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ látàárọ̀. Ẹ náà ti rí bí gbogbo ìrìn àjò eré orí ìtàgé pẹ̀lú ti pèdèpèdè bí ó ṣe lọ àti ibi tí wọ́n bá dé lọ́wọ́lọ́wọ́. Ìmọ̀ràn tó sì ti gba gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ lẹ́yìn, bóyá tí ẹ fẹ́ jẹ́, tẹ fẹ́ di òṣèré orí ìtàgé bíi tiwọn, àwọn nǹkan tó yẹ kí ẹ ṣe, àwọn ibi tó yẹ kẹ́ rìn sí, Gbogbo ẹ̀ ọ̀nà ni wọ́n ti là kalẹ̀ yìí. A sì lérò pé ẹ tẹ̀lé bí wọ́n ṣe là kalẹ̀. A ní jù báyìí lọ lórí ètò lónìí, bí náà láti mọ ṣẹnu wa ń dédé síbí tí a mọ̀ dágbére fún yín. Ẹ kó tó di pé mo dágbére, jẹ́ kí Rachel kọ́kọ́ dágbére fún yín náà.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire ní òwúrọ̀ yìí. A lérò pé ti gbádùn ètò ti òwúrọ̀ yìí, a sì tún lérò wípé tó bá di ọjọ́ ajé, ẹ tún darapọ̀ mọ́ wa lórí ètò. Orúkọ tèmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ kò yí padà, Rachel Roberts ló ń kí yín tí ó sì ń sọ wípé k'Olódùmarè kó ṣọ́ wa ju ọ̀la lọ.
Ó dáa, mọ̀démọ̀gẹ́ ìpín ìpéjú báyìí náà ní àlàáfíà tó bá ti ń kọjá ìpín ìpéjú yóò di bàbá ṣé ò sí nǹkan. Ibi náà láti mọ̀ ṣẹnu adédè sí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, yòókù tún di lọ́jọ́ ajé náà tí a tún dé lákọ̀tún sí ojú ìwòran yín. Ǹjẹ́ títí ọjọ́ ajé nǹkan, èmi Olúṣọlá Aliyu, Rachel Robert àti àlejò wa là ń dágbére fún yín wípé kí a fi re pàdé o lọ́jọ́ ajé. Ó dàbọ̀. Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ owó ní kíá.